Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comment, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lásán ni àǹsí àtùmọ̀nílọ́lá Àyọ̀ká tí wọ́n ń post yẹn kì í báyàn kan gàwé fa wàhálà. Ó fi ọjà polówó ní president ń bọ̀ ìrajà, òun náà wá fi polówó. Ṣéèyàn lè ètì èèyàn kó fi polówó? Sóṣà ń fi ènìyàn, ó ṣe ń fi polówó ni. Ó wá wò sùnsùn, ó wá gbé fọ́tò tèmi, ó lèmi ń wò bí ẹni tó jábọ́ lórí bíríìjì. Àánú ẹ̀ sí mi lọ́pọ̀lọpọ̀, tèmi náà sì ń ṣe tọlọ́run. Sórí gbogbo ẹ̀dá tí ò bá forí jìyàn láyé, Ọlọ́run kì í forí jìn. Gbogbo ohun tó sọ, èmi kà á kún wípé ó kàn ń jábọ́ ní, ìwọ kọ́ ló sọ. Nítorí wípé èròǹgbà tèmi sí ọ nígbà tí Lima àbí kílẹ̀ ń pe ọmọ kékeré yẹn tó ń sọ̀rọ̀ nípa rẹ̀, mo ń báwọn èèyàn jà pé ọ̀rọ̀ ló sọ pé nígbà téèyàn púpọ̀ bá ń bẹ jà, á lè ní kó kú. Tí wàhálà bá pọ̀jù tó o bá lẹ́mìí, Ọlọ́run má jẹ́ kéèyàn ó dòkú. Pé ọ̀rọ̀ lọ́mọ yẹn sọ, ó ní kó má dẹ́ nìkankan ló mọ̀ ọ́n. Yorùbá ní báláburú bá di méjì, èèyàn sọ̀kan dọ̀rẹ́ ni. Gbogbo ẹni tó bá gbọ́n, tó bá lóye láyé yìí, tí èèyàn bá wà níbì kan, tí èèyàn bíi mẹ́fà bá ń bẹ níbì kan, tí èèyàn mẹ́rin bá ti ń bá yẹn jà, èèyàn gbé ọpọlọ ènìyàn kalẹ̀, á sì wá rorí rẹ̀, á wá wò ó pé báwo ni mo ti fẹ́ sí, á wá mú méjì náà, wọn á wá sọ́dọ̀ rẹ̀. Má mú ọ̀tá kọ̀tà. Ilé ayé tó ń wò yìí kò já mọ́ nǹkan kan, ilé ayé asán ni, òmúlẹ̀ mọ́fò ni. Mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mo ti fẹ́ kó rí fún ọmọ mi, tí mo ṣe fẹ́ kó rí fún ẹ, kó rí bẹ́ẹ̀ fún ọmọ mi, kó rí bẹ́ẹ̀ fún ìdílé mi. Èmi ò rò kíkú òjijì ó pọ̀, mi sì ronú kí wàhálà pọ̀, nítorí pé ènìyàn tí ń bẹ ènìyàn méjì jà lásán, tó bá padà rí tí onítìí yọ, ayé ẹ máa já. Má tàjẹ́ lu ẹnìkan ò dí ẹ lọ́wọ́. Jọ̀ọ́, mo bì ọ́ torí Ọlọ́run, mo tún bì ọ́ torí Ọlọ́run, mo tún bì ọ́ torí Ọlọ́run àtànábì Muhammad Rasulullah. Má kọjá sí ìdílé mi. Àwa kì í lóníjà, nítorí wípé àwọn tó jẹ́ àáfàá tiwa, wọ́n fi kọ́ wa wípé gbogbo ẹni tó bá ń ro aburú pẹ̀lú ọmọlàkejì rẹ̀, òun náà pín bẹ́ẹ̀ o. Àwọn òrò aburú rò ó, tí àwọn òjè làwa ń wá káàkiri o. Kó o stop gbogbo èyí tó ń ṣe yẹn. Má débi ọjà téèyàn ò ní lè sanwó rẹ̀, nítorí wípé àwọn ogun ọ̀run bẹ tí máa ń gbìjà àwọn ògbìjà kẹrù ògbóníjà, àwọn alágbára tí wọ́n ní agbára tọ́ba mi máa rán sórí ilẹ̀ tí máa ń gbìjà ẹ̀dá, àwọn tó kọjá oṣó, tó kọjá àjẹ́, tó kọjá ẹlẹ́bọlógún, tó kọjá amúnimúni ayé. Ọba tí gbani ni mo gbójúlé, òní mo gbọ́kànlé, ọba tó tó fẹ̀yìntì, alágbára tó ju gbogbo alágbára yìí lọ, ọba mi àrà tí mo ń dára, ọba tí ń gbé sánmà méjèèjì, tí ń gbẹ́lẹ̀ méjèèjì, Ọlọ́run ọ̀rọ̀ aláṣẹ lórí ọ̀rọ̀, ọba tó jẹ́ kí n máa lanu, kí n máa pàdé, kí n máa fi tó tọ́ mi ènìyàn sí mi ní fẹ́nu mi ní fi bá tọ́ mi ènìyàn jẹ́. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run alààyè, mo bẹ̀ lọ́run fún ọ, káàánú kó jẹ́ tiẹ̀, kí ìmọ́lẹ̀ kó hàn.